Hello. Good afternoon, ladies and gentlemen. Good evening, good night, good morning, wherever you are listening to us all over the world. Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta, níbikíbi tẹ́ tẹ́ ń gbọ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Ẹ àtúndé gẹ́gẹ́ bí ìṣe wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Thank you all for following our programs. Thank you. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé gbogbo àwọn fọ́nrán tá à ń gbé jáde. Olúwa wà pẹ̀lú gbogbo yín. Ẹ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ fọ́nrán yìí, ẹ máa bá wa share ẹ̀ fáwọn èèyàn kí àwọn náà kọ́ lè máa gbọ́ gbogbo àwọn programs wa. Kẹ́ máa like ẹ̀, kẹ́ tẹ notification bell, kẹ́ subscribe fún, kẹ́ subscribe. Ẹ bá ti subscribe, bá a bá ṣe ń gbé jáde lẹ máa máa gbọ́ wa lóòrèkóòrè. So thank you all for following us, and please continue to share our programs so that you can be notified as soon as any of our program is out. Thank you for your comments. Thank you for liking us and continue to like us and share these programs out so that the messages could go round all our good people of Nigeria, wherever you are all over the world. Thank you. My name, as you know, your person is Honorable Chief Doctor Femi Odumade. Thank you for listening to us. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tí máa ń gbọ́ wa. Orúkọ tèmi ni kò yí padà. Èèyàn yín, ẹni yín, Honorable Chief Doctor Femi Odumade. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe máa tẹ́tí sílẹ̀ fún program wa gbogbo. Kí ẹ máa bá wa ṣe àìsí ní YouTube yín. YouTube lẹ́ máa ti máa gbọ́ wa o. Láìpẹ́ náà, ẹ máa máa rí wa wò lórí Facebook. Ẹ máa máa gbọ́ wa, ẹ máa máa gbádùn wa lóòrèkóòrè. Program tó dùn lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà níbikíbi láti Sahara Desert títí dé Atlantic lẹ́ máa ti máa gbọ́ wa. La máa máa ti bá sọ ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ti Nàìjíríà tá a nídìí láti máa sọ sí. We thank you very much. Thank you all Nigerians for your efforts in the electioneering process going on in Nigeria. May God Almighty be with everybody. This afternoon, we're going to discuss issues on Oyo State. We'll discuss Oyo State and their governor. Oyo State and their governor. Èyí tí a fẹ́ fẹ́nu bà lọ́sàn-án yìí àbí lákòókò yìí, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa tó bá jẹ́ sí nípa Ọ̀yọ́ State àti gómìnà wọn lórí ìbò tí ó lọ yìí. Ṣèyí Mákindé òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà tí ìbò dé àbí tó ń bọ̀, ó pẹ̀lú àwọn akọni márùn-ún ọmọ Southern Nigeria. Àwọn márùn-ún ní gúúsù orílẹ̀ ìpínlẹ̀ gúúsù márùn-ún nílẹ̀ ìpínlẹ̀ Nàìjíríà, Southern Nigeria, tó sọ wípé àwọn náà ṣàìbá progressive tán láti inú ẹgbẹ́ tiwọn pé àníṣe ìsàlẹ̀ ló kàn gúúsù, àwa ti gúúsù, kí àwọn tàríwá Kán fọwọ́ wọ́nú, kán filẹ̀ fún wa. Àwa ló kàn. Bí eré ni, bí àwàdà ni, à ń rò pé eré mọ́dé ni. Wọ́n dúró sórí ẹ̀ pé sẹ́ èyí táwọn sọ kò ní yí padà, pé ẹnikẹ́ni tó bá máa jẹ́ gúúsù. Ẹgbẹ́ tí wọ́n dẹ̀rẹ̀ kò mú èèyàn ní gúúsù. Wọ́n tẹ́bọlẹ̀ fún wọn pé bẹ́ẹ̀ bá ti mú èèyàn ní gúúsù, àní báyìí ṣe, torí progressive náà làwọn tó dáadé làwọn fẹ́ fáwọn èèyàn àwọn. Àṣà à wò wọ́n pé ibikíbi tó bá máa já sí. At the end of the day, wọ́n dúró sórí ọ̀rọ̀ wọn. Àwọn ọmọ ọkọ tí wọ́n kì í ṣe ọmọ àlè, pàápàá jùlọ Ṣèyí Mákindé, ó fi hàn pé wọn ò kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá, pé ṣe ibi tá à ń sọ ẹ làwọn máa dúró sí. Àwọn èèyàn wá sọ pé omi tuntun ó wà, bó ló fẹ́ dúró sí? Ó ní unity, unity làwọn máa ṣe, unity àti integrity. Ta ló ẹ fẹ́ dìbò ọ̀hún fún? Àní unity àti integrity, èwo ló ń jẹ́ bẹ́ẹ̀? Unity, integrity, ah ah, ok o. Àwọn afọ̀rọ̀wánilẹ́nuwò tún wọ́n tún gbé lẹ́nu jó pé ṣé aṣáájú ló ń jẹ́ ló fẹ́ dìbò fún ni, ló fẹ́ káwọn èèyàn Ọ̀yọ́ ṣiṣẹ́ fún ni? Ó ní unity àti integrity, ibi táwọn dúró sí nìyẹn. Kò burú. At the end of the day, iṣẹ́ ìbẹ̀rẹ̀ ní pẹrẹwu ní pẹrẹwu. Ah, ẹ o Mákindé o, Mákindé o, ó máa ṣe bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Wọ́n bá eré àníyàn lọ, like we have said. You see, ladies and gentlemen, what I'm saying about Makinde is that he's one of the G5 governors in the other party, the Conservatives, who insisted that whoever will emerge as the president of this country must come from the South. We thought they are playing like a child's play. They insisted that whatever is going to cost them, they're going to maintain that stand that the president must come from the south of Nigeria. He continued his campaigns in Oyo State without looking back. They parted way with their own party hierarchy, say they will not leave that party, but if what they are demanding is not yielded to, they will never work for that candidate from the north. As God will have it, they were saying the integrity group, the G5, will not work for their candidate, which is Atiku Abubakar. And as God will have it, Atiku and his group and party refused to yield to their demand. And the battle line was drawn. And Makinde from Oyo State continued his campaign and his mobilization. They asked him how far, said he's working for unity and integrity. He's going to vote with his people for unity and integrity. They even asked him, the journalists even asked him to the extent that, "Are you working for Asiwaju Bola Tinubu?" He said they are working for unity and integrity. The battle line was drawn and the mobilization continues. They continued their mobilization, walking up and down. People were apprehensive. Hey, how is going to be? How can Makinde work for this, for unity and integrity, and then leave his party? He was never bothered. He continued his campaign work, his mobilization work. At the end of the day, came February 25th, 2023, they went into the polls. Makinde mobilized for unity and integrity. And hello, my people, the unity and integrity people won Oyo State. And who is that? Bola Ahmed Tinubu. Olódòdẹ. Ṣèyí Mákindé ó lose ní wọ́ọ̀dù ẹ̀, ó lose booth ẹ̀ fọlódòdẹ. Wọ́n dìbò, Olódòdẹ wọlé. Wọ́n ti dìbò, Olódòdẹ wọlé ní Ọ̀yọ́ State. Wọ́n tún interview ẹ̀ káwọn journalist pé ah ah, àríbò tó lọ, báwo ló ṣe jẹ́? Ní unity àti integrity ni ibi tó táwọn èèyàn fẹ́ náà lọ dì sí yẹn. Wọ́n ní aṣíwájú tó wí níbi wọ́ọ̀dù ẹ, wí ní booth ẹ, ó ní báwọn èèyàn ṣe fẹ́ ẹ náà nìyẹn. Wọ́n ní ibi tó bá le là ń bá ọmọkùnrin. Ká ṣàdéhùn, ká dúró tì í, pé ohunkóhun tó bá máa ti díẹ̀ jáde, kó ti díẹ̀ jáde. Ọmọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, ọmọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, ọmọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Eléyìí ó yàtọ̀ sí disloyalty to the party, because wọ́n pè wọ́n, wọ́n jọ sọ ni pé tẹ́ ẹ bá ṣe báyìí o, báyìí là máa ṣe o. Tẹ́ ẹ bá ti filẹ̀ fún wa ní gúúsù Nàìjíríà, gúúsù gúúsù Nàìjíríà, a ní gbà o, a kẹ́ni kúrò nínú ẹgbẹ́ o, kó má bá yín lábo o. Ibikíbi tó bá já sí làwọn fara mọ́ o. Wọ́n dẹ̀ dúró wọn síbẹ̀. Ọ̀yọ́ State, àwọn akọni ọmọ ilẹ̀ Yorùbá, wọ́n dìbò. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ọmọ Yorùbá Ọ̀yọ́ State parapọ̀, wọ́n gbé wọlé. Àwa ló kàn. Àwọn alágídí Òkè Ọya, wọ́n lulẹ̀ lọ́yọ́ State. Atiku lost to Bola Ahmed Tinubu in Oyo State. They lost during the presidential election, lost the three senatorial seats to APC. And APC won majority of the members of the House of Rep in Oyo State. People were saying, "Ah, how could this be? His party members that lost were not happy with him." But it made everybody to realize that what they are doing is something important for the future of this country, so that one side of the country should not take the other side for granted. Whatever happens, if they Lose this election, it is part of their contribution for nation building, for unity and development of Nigeria. If they want Nigeria to go with one direction, they surprised a lot of people. But how could you work so much and allow your party to lose almost all the national elections at the federal level? He continued. He told people that by the grace of God, he will become victorious at the gubernatorial with his team. And the Oyo people will be able to benefit the second stage of his program, Omi Tuntun 2.0. He was saying this because he was confident of his performance in Oyo State. If you interview 1, 2, 300 people in Oyo State, they will tell you Seyi Makinde is a performer. They will tell you Seyi Makinde will never promise and fail to fulfill it. He will fulfill it. He will complete projects. Abandoned projects by his predecessor, he was completing them. We continue talking to people. They said what he said, Asiwaju will win in Oyo State. We should not be bothered that he will win in Oyo State. Are you guys sure? They said 100%. We talked to people length and breadth of Oyo State, Oke-Ogun, Oyo Central, Oyo South, Oyo North, gbogbo wọn speaking in unison that this guy, he has performed. He will be allowed to come back, to come and continue his job, his assignment, his promises, and he will win. The Oyo State that don't serve a governor twice, will serve this one twice because he's a performer. Promise and do governor. Despite the fact that it's from a different political party. But he made the promise too that he will continue with the Unity and Integrity Group so that a Southerner must emerge as the president of Nigeria. That was how we were on it till the die was cast. And hello, Bola Ahmed Tinubu Olódòdè, ọmọ ìyá ọlọ́jà. Won convincingly in Oyo State. And by extension, he won Nigeria. He won the presidency. Thank God. God will bless you, Makinde. God will bless you, people of Oyo State, because you stand to gain more from this action of your governor. You stand to gain more because he went along with his brothers in the western zone, southwest region of Nigeria. Because the incoming president is our own, and we must all work together to benefit from him. This will not be a president like Obasanjo. When Obasanjo in his second term bid came to the Yoruba people, talked and talked and meetings upon meetings, asking them to cooperate that his second term is gonna work for the Southwest. They all agreed, cajoled them. His party then won The whole states in Yoruba land, except Lagos. Except Lagos. Then, the second term of Tinubu, he lost his bid to win the six states. We in Lagos, we said, láyé, no go, it will not happen. It will not happen. Series of dramas went that time in Lagos. They wanted to manipulate the result, bringing out different, different figures about Lagos at the collating center. I was there. I was a member of the party representatives at the collation center at Queen's College, 2003. I was there. We were all working there. Ajomale, all of us. Tango One, Odumosu, the retired, just retired Commissioner of Police, Lagos State Commissioner of Police and promoted AGM, was the head of the police force guiding Queen's College that time. He could bear me witness. Ajomale and others, we were all there together. This Bode George was there representing his party, running up and down. Kuru, kuru, kuru. We were all there at Queen's College. So it will not happen. You will announce what Lagos State has got. Good enough, the state returning officer was a woman of repute. I will not mention her name. She was a woman of repute. And she stood her ground. And despite the fake figure they were projecting on the television, Tinubu was declared. Against all odds, he was declared. I was a member of the team that worked at that collation center. We knew what we went through. And at the end of the day, Obasanjo was not happy. Inú abímọkú kan kì í dùn. He was not happy. Inú abímọkú kan kì í dùn. Inú ẹ̀ ò dùn. Gbogbo ìgbésẹ̀ tó Ọbásanjọ́ gbé ń gbà ẹ lọ́hùn tó fẹ́ fi gba gbogbo Yorùbá land sínú ẹgbẹ́ ẹ̀, ó gbà tán. Èkó nìkan ló ti yarí mọ́ lọ́wọ́. Ayarí mọ́ lọ́wọ́ pé nǹkan tó bá máa gbà la máa fún gbogbo àwọn táwa nú ọgbà Queen's College, bó jẹ́ ti kú kájọ kú síbẹ̀. So at the end of the day, kí ni Ọbásanjọ́ ṣe fún wọn? Nothing. Nothing. Gbogbo àwọn southern states yẹn tó dìbò fún, nothing. Ó gbèdì fún wọn pọ́nlá ni ẹbọra òwú. Bad man, bad man. Ó gbèdì fún Yorùbá pọ́nlá náà ni, kò tí ẹ̀ rí tí wọ́n rò. But ibẹ̀ kọ́ ló pín sí, bẹ̀rẹ̀ kò ń ṣe oníṣẹ́ àrígbẹ̀yìn ẹ̀. Ọlọ́run Elédùmarè, ìgbẹ̀yìn ayé olúkálùkù wa á dáa. But eléyìí, people of Oyo State, you are going to reap from your labor, the fruits of your labor, you are going to reap it. Aṣíwájú Bọ́lá Tinubu is a person of repute, promise and promise and do, unlike Obasanjo. You are going to benefit tremendously from Oyo State, from this arrangement. Don't forget that Oyo State happened to be the capital of Western Region. It's the former capital of Western Region. So you stand to gain a lot. Center of activities. You will never regret voting Bola Tinubu. Olódòdẹ.
Inú gbogbo yín máa dùn torí ń ṣe lẹ dìde, ń ṣe lẹ tá a bá ti ń pè Ọ̀yọ́ State bá ẹ̀yin èèyàn, ẹ̀yin boys, kí ló máa ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́? Ẹ fọkàn balẹ̀, Tinubu ló máa mú, ẹ fọkàn balẹ̀. Tó bá dẹ̀ di kinní náà, Mákindé á mú. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. It came out that way, which is very good. We were all happy, we are all happy. But no, ẹ má ṣàsùnpara o, ẹ̀yin ará Ọ̀yọ́, tó rọjọ́ iwájú. Irú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ tán lẹ́kọ̀ọ́, no man's land, gbogbo ibi tí àwọn ọmọ Labour tí Ìgbò ń gbé nìbàdàn, figure tí Labour rí nìbàdàn, àdúgbò táwọn Ìgbò ń gbé, ibẹ̀ náà ti rí o, ibẹ̀ náà ti rí. Ẹ rọra pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí o, ẹ rọra pẹ̀lú wọn. Bá a ṣe ń fa àwọn mọ́ra tó nílẹ̀ Yorùbá, ọkàn ó le ju gbogbo yẹn lọ o. Iṣẹ́ lọ́n sì máa máa sọ̀rọ̀ náà tó máa máa refer sí ìgbà Awólọ́wọ̀, ìgbà Azikiwe. Wọ́n ṣàfẹ́ máa dominate èèyàn ni, wọ́n fẹ́ máa dominate èèyàn ni, dominate wa ni. Tẹ́ ẹ bá gbàgbé, láyé SNC, Azikiwe fẹ́ ṣe, ó fẹ́ rule Lagos Central, ó fẹ́ tún rule Western Region. Ọlọ́run bá wa yí wọn lọ́wọ́. Azikiwe ìkan yìí náà, ìgbà tó di 1959 election, ká parapọ̀ kí ká lè develop Nigeria, last minute lórúmọ́jú ló yí padà lọ bá NPC ṣe. Wọ́n wá gbé ìdígẹrẹjẹ president position lé lọ́wọ́, ó gbé prime minister sọnù. Kí ló mú jáde ń di ẹ? Ẹ̀tẹ́, ẹ̀tẹ́. Ibẹ̀ lọ tí ní wàhálà wa ti bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé, ibẹ̀ ní wàhálà wa ti bẹ̀rẹ̀. Ọ kúrò lórí yẹn, 1963-64 election, wàhálà bẹ̀rẹ̀. Ọlọ́pàá dípọ̀ náà ni kan torí kan nu wa fàyọ Akíntọ́lá, wọ́n gbé mọ́ra kìtìkìtìkìtì, ó di kú kú dé. Kí ló ṣubú tẹ̀ wá? Àwọn ọmọ Ìgbò ló ṣe kù, because àwọn ló ní officer tó pọ̀ jù ńgbà yẹn nínú army. Wọ́n pa àwọn northerner ti làríwá. Ní south, Yorùbá nìkan náà ló pa, Yorùbá nìkan ló pa. Gbogbo àwọn èèyàn tí wọ́n àsìkò ìyẹn lọ sí Caribbean, ó lọ ń cruise. Deputy ẹ̀ tó hand over fún oní Orizo àbí kí lórúkọ ẹ̀, wọ́n rọra pa sẹ́gbẹ̀ẹ́, ó yọbọ. Gbogbo àwọn officer Ìgbò wọ́n yọbọ. Restructuring, restructuring tá à ń pariwo yìí, Aguiyi Ironsi tó di head of state, ó débẹ̀, ó cancel regional arrangement tá à ń bá bọ̀, tolúkálukú ti ń ṣe àdúgbò tiẹ̀, region tiẹ̀, wọ́n ń develop at their own pace. Ẹ̀yin èèyàn mi, Aguiyi Ironsi cancel regional arrangement, ó gbé unitary government wá. Àṣẹ wà látòkè ló máa délẹ̀, nítorí wípé àwọn Ìgbò làwọn jẹ́ majority nínú àwọn tó wà ní ipò agbára ńgbà yẹn ní Nàìjíríà. Kò wọ́jọ́ iwájú, ọwọ́ àwọn Ìgbò tẹ̀ láti gba Nàìjíríà lọ́wọ́ everybody, I before others. Ìgbò bọ́n ṣe jẹ́ nìyẹn. Kò sí bọ́ eku ajẹnifẹ́ni ni wọ́n. Kó tó di pé counter coup dé, Wọ́n tó fi ọmọ kékeré náà, ọmọ ọdẹ ti dàgbà gidi gan sìn, Yakubu Gowon, age of 31, ó di president. Another pé ẹ bí kíní ṣe dùn tó rè unity, wọ́n dẹ̀ gùn sórí ẹ̀. Wọ́n lọ sún wa débi táwa lẹ́nìí. Ìwà àwọn Ìgbò ní ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ má gbàgbé bó ṣe ṣẹlẹ̀, bá a ṣe wọ one chance nìyẹn, bá a ṣe wọ one chance dèní nìyẹn. Tá a dẹ̀ ń pariwo pé àwọn Fúlàní, àwọn Haúsá, àwọn Arẹwà North, wọ́n ń ṣìtì wa, wọ́n ń ṣe àwọn Ìgbò ló kó wa sí yọ́yọ́. They caused this for us. They declared unitary system of government at the center, and the next government followed and established on it. It was that action, singular action of that day that put us to this level where we are now. Where now they are now demanding IPOB demanding Biafra again. And the Yoruba see the cheating going on in the national arrangement, demanding for their own region, Yoruba nation. Ohun tó tì wá débi tá a dé yìí nìyẹn. Ìwà àwọn ọmọ Ìgbò ló tì wá débẹ̀. So you need to know this. Bọ́tẹ̀tẹ̀ ti cancel history ọdún wọn ti kàn dá padà sí i o. Táwọn ọmọ youth wa ò dẹ̀ gbọ́ gbọ́, wọ́n ní bọ́mọdé ò gbọ́ tàn agbárànbá, àránbá ní bàbá ìtàn. We will continue saying it so that everybody will know this. And so we thank you. You all cooperated and work for unity and integrity in Oyo State. In unison, you all agreed to do it, and you acted perfectly. And I can assure you, I can assure you, you are going to benefit from it because you are a partaker. You are one of those who voted in the new president, Bola Ahmed Tinubu. Kò ń ṣàbọ̀ra mọ́re jẹ́ o, abujẹ́budànù. Àwọn tó tiẹ̀ ṣe nǹkan kan fún ó fún wọn, ká má ṣe láwọn tó risk tí wọn sínú ẹ̀. Ẹ má bẹ̀rù. Àwọn kan sọ pé ẹ bí àwọn tó ti ṣe síwájú òkè ọya náà máa ṣe sí tí ẹ ò ní rí bẹ́ẹ̀. Kò ní gbàgbé ilé, kò ní gbàgbé ilé. Tó bá tẹ̀ lọ́dún 8 tán, bí ó tẹ̀ dẹ̀ ní padà lọ, ó yìí máa dúró tẹ́ ẹlòmíì náà lọ́jọ́ iwájú. Ọlọ́run máa dá ẹ̀mí ẹ̀ sí. Ó mọ̀ wípé tó ń bá ṣe sùn, àwọn èèyàn gbọ́dọ̀ dáhùn lóhùn. So ó máa ṣe fún gbogbo ìpínlẹ̀ Yorùbá pátápátá, àtọ́ṣún tó tẹ̀ bá wọn ṣe, á fọwọ́ pa wọn lórí, wọn ò ní gbàgbé wọn ráúráú. So àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ní Ọ̀yọ́ State. Àdúpẹ́, àwa dúpẹ́. Ìgbà títí ìbò gómìnà náà dé, omi tuntun 2.0, ẹ wá dìbò ìbò akọni Ọ̀yọ́, ẹ dì fún Ṣèyí ọmọ Mákindé, ló bá wọlé lọ ṣọ́rọ́. Ẹ bá kó máa lọ, ẹ wà lẹ́yìn ẹ̀. Èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń dún. Ẹ wà lẹ́yìn ẹ̀. Bó tẹ̀ jẹ́ wípé progressive ní yín lọ́yọ̀ọ́, pé èyí tó ṣe yẹn ó jọ yín lójú, ẹ̀san ẹ̀san fún un, ẹ̀san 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 fún un, pé ẹni lè dúró kó gbógun ti pátì wọn bẹ́ẹ̀, kó dẹ̀ ṣe kó mú jẹ, tọ́n dẹ̀ bínú kúrò nínú ẹgbẹ́ yẹn. Èyí tó fi yàtọ̀ sí ti 2015 nìyẹn, ìgbà tí Buhari kọ́ wọlé. Àwọn tó kúrò nínú ẹgbẹ́ yẹn ń gbà yẹn, tó wọ́n wá darapọ̀ ni. Àwọn ò darapọ̀, wọn ò kúrò. Wọn ní aṣàjẹmàṣẹ́ làwọn, àwọn á dúró. Inú ilé la máa ti jọ gbógun tira wa. Tí táwọn bá máa tún jọ ṣepọ̀ lọ́jọ́ iwájú, wọn á tún jọ jókòó, wọn á jọ fara wọn létí. Wọn ò lọ akọni, wọn ja ìjà akọni. Ẹ̀yin Ọ̀yọ́ State, ẹ ṣé gan.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní kábàámọ̀ ìtẹ́ ṣe yìí o. Ẹ máa kó àǹfààní lọ́dọ̀ Mákindé, ẹ wá kó àǹfààní ńlá lọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó sọ bẹ́ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀, awí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tó dẹ̀ sọ ló máa ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, ló máa ṣe, olúkálukú ló máa ṣe fún o. But títí wáyé tó fi ká wa lára ni wípé wọ́n ti gbàgbé ìpínlẹ̀ Yorùbá jù sẹ́yìn. Ìyà ti jẹ wá, ìyà jẹ wá o. Appointment ni, ìyà jẹ wá. The infrastructural development ni, ìyà jẹ wá. Major one tí wọ́n ti rán yín mọ́ láti 20 ọdún, 23 years, Ìbàdàn Lagos Express, wọn ò tí ì parí ẹ̀ dọ́là. Gbàtọ́ fi 20 ọdún pilẹ̀ṣẹ̀ wèrè, ọdún mélòó ló fẹ́ fi sínú ọ̀hún? Ọdún mélòó ló fẹ́ fi sínú ọ̀hún táwọn èèyàn ń jìyà lórí Ìbàdàn Express lójoojúmọ́? Èèyàn máa lo wákàtí 8 ń lọ Ìjẹ̀bú-Òde, ń lọ Ìbàdàn bẹ́ẹ̀, máa lo wákàtí 9, 10. Ọjọ́ tó bá yá ìtẹ́ lo mẹ́rin, wákàtí 4, 5 ní à ẹni traffic yẹn máa da gan kẹ. Can we continue to suffer that way? No. So gbogbo ilẹ̀ Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ yín ní Ọ̀yọ́ State fún ìfọwọ́sowọ́pọ̀ yín, fún ìfọwọ́sowọ́pọ̀ yín. Olúwa Elédùmarè á dúró tì yín. Àwọn House of Assembly yín, wọ́n á ṣiṣẹ́ pẹ̀lú governor yín, wọ́n á ṣiṣẹ́ pẹ̀lú governor yín. Àwọn tí ó arrangement yẹn náà kó bá, ẹ má bínú jù, ẹ fọwọ́ wọ́nú lẹ̀. Ara it's part of the sacrifice we have to make for the growth and development of Yoruba land and Nigeria by extension. We need to cooperate. We will need to cooperate. And thank God you have a good governor, understanding governor. He will, I'm sure he knows how to go about it. And you will never regret this singular action of your governor. You will never regret it. But inshallah, by the grace of God, you will not regret it. Kẹ́ ẹ máa kíyèsára o fáwọn ẹlẹ́dàkejì wa yìí tó wà láàrin yín ní Ọ̀yọ́ State, torí gbogbo ibi tó àdúgbò tó ń gbé, ibẹ̀ ní Labour ti níbò, ibẹ̀ náà ti níbò, ibẹ̀ náà ti níbò, ibẹ̀ náà ti níbò. So àwọn Yorùbá náà lè dìbò fún wọn tó wà lẹ́gbẹ́ wọn o, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ o. Bẹ̀tẹ̀ ìbò yẹn ó wá látọwọ́ wọn, ó wá látọwọ́ wọn. Bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí, ìbò tí PDP máa ń ní lọ́yọ̀ọ́ State ló shift sí Labour. Àwọn náà kẹ̀ ló máa ń ṣe. Wọn ò dìbò fún Yorùbá rí, wọn ò dìbò fún wa rí láti gbà sí Awólọ́wọ̀. Wọn ò dìbò kò sígbà kan kan dìbò fún wa rí. So téèyàn kan bá ń sọ pé kínní tiwantiwa takísà ń tàtàn, ẹ jẹ́ kí gbogbo wa ká gbárùkù ti ààrẹ wa tuntun, ká dúró tì í. Ọmọ ní òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ká dúró tì í. Ìwọ̀nba là ń gbógun ti yàn mọ́, ẹ má gbógun ti eléyìí o. Ẹ jẹ́ ká dúró tì, ká ràn lọ́wọ́ so that we will be able to do greater things. And for the period we will be there, God Almighty will see the Yorubas through. We want unemployment. We want people employed. It is by the time you provide the social infrastructural facilities, provide road, good road, provide water, electricity. It's not compulsory that power holding will do everything in Nigeria. Oyo State could have their own independent power project. They could have their own, and things will go, and the investors will come in. Let us wake up.
Think of your people, think of ways of developing your area. Farm settlements, develop the ones that are dead. I mean, reactivate them, bring them up, bring them up, bring up new ones. There will be food in abundance. I want a nation that can feed itself. Its problem is half solved. Agric projects alone can employ millions of our youths. Millions of our youths. Then industrial development will come up. Investors will come in. Food processing industries, export of products. Unfortunately, Obasanjo during his regime scrap our marketing board when he was head of state. He scrapped our marketing board, something that he ought to have encouraged to survive. But that notwithstanding, you governors can still come together and bring back marketing board. Nothing spoil. Our industrial estates is at Ikeja, at Bodija, our estates at Bodija, everywhere. Where are they? Some of these things, the arrangements at wharf. You governors come together, hold a meeting, special meeting with the president, new president. Get things going. There are many ways by which we can revamp our economy. So, we thank you, Oyo State people. God bless you. Ẹ ṣé gan-an, ọpẹ́ la bá dá lọ́wọ́ yín o. Ẹ ṣé gan-an. Thank you. Thank you. Thank you for supporting the president, the new president to power. A dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe dúró ti àwọn ọmọ Yorùbá. Ṣọ́ṣọ́ pé ọmọ Yorùbá gidi ní ọmọ Yorùbá àtàtà, pé ibi tí Yorùbá ń lọ lẹ́ ń lọ. Àwa ló kàn. Ọlọ́run Elédùmarè á dá ẹ̀mí president tuntun náà sí o. Á dúró tì o. Á governor yìí náà sí ní Ọ̀yọ́ State. Thank you all. God bless you.